Wọ́n dúró sọ́nà kan. Ah, àwọn kan tún dúró. Wọ́n dúró sọ́nà kan. Ogun ayé dúró, ogun ìdílé dúró. Ogun oṣó dúró tá a mọ̀ níṣe ni kò gbẹ̀yìn o. Ibi kọ́lọ́fín ni wọ́n wà, wọ́n dọdẹ. Jẹ́ nítorí ìta ni ọ̀rọ̀ yìí rú mi lójú olùgbàlà mi o. Àṣé nítorí ìlérí ògo tọ́lọ́run ṣe fún wa ni. Oh. Alábàárò, alábàárò, ta ni yóò ṣe alábàárò fún wa? Alábàárò. Yeah, yeah. Ta ni yóò ṣe
Jésù yóò ṣe
alábàárò fún wa? Ta ni yóò ṣe alábàárò fún mi? Alábàárò.
Jésù yóò ṣe alábàárò fún mi. Alábàárò.
Ta lẹni tí yóò ṣe alábàárò fún mi o? Alábàárò.
Jésù yóò ṣe alábàárò fún mi.
Óyá o.
Alábàárò.
Màmá mi kò lè ṣe alábàárò fún mi o. Ah, alábàárò.
Jésù yóò ṣe alábàárò fún mi. Alábàárò.
Àbúrò mi kò lè ṣe alábàárò rẹ̀. Ah, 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 alábàárò.
Jésù yóò ṣe alábàárò fún mi.
Rárá.
Alábàárò.
Bàbá mi kò lè ṣe alábàárò fún mi o. Alábàárò.
Jésù yóò ṣe alábàárò fún mi. Alábàárò.
Ta lẹni tí yóò ṣe alábàárò fún mi? Ah, ah, alábàárò.
Jésù yóò ṣe alábàárò fún mi. Alábàárò.
Oya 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 oya, ó tún gbé mi sókè lápá rẹ̀ níbi tí pápá ọkọ̀ ti wà. Ó lé mi láyọ̀ fẹ́ ọmọ náà, ẹni tó ń fẹ́ràn láfẹ́. Gbógun ayé bá ti ń lẹ́lẹ́, nílé ní tàbí ní ìrìn àjò, lówùrọ̀ ní tàbí láṣálẹ́, òun yóò ṣe àṣà pátá fún mi. Ta ni yóò ṣe alábàárò fún mi o? Alábàárò.
Jésù yóò ṣe alábàárò fún mi.
Alábàárò mi o.
Alábàárò.
Ta lẹni tí ó ṣe alábàárò fún mi láyé mi? Alábàárò.
Jésù yóò ṣe alábàárò fún mi.
Alábàárò mi dà.
Alábàárò.
Alábàárò, ta ni yóò jẹ́ alábàárò tiẹ̀? Èmi ti lálábàárò tèmi, Jésù ni. Believe you, believe me, Jésù yóò ṣe alábàárò fún mi. Ẹ mọ̀ tún káàbọ̀ sórí ètò lónìí o. A tún ti balẹ̀ sórí ètò wa, ètò yìí ní Ṣọ́wọ́nyá. Ṣọ́wọ́nyá lélẹ́yìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ kú àbọ̀ sórí ètò.
Gbèjà ẹni lọ́jọ́ ìpọ́njú.
Ẹ káàsán bí tẹ́ ẹ ti ń gbọ́ mi. Ẹ kú ìyálẹ̀ta yìí tẹ̀ ń wò mí. Ẹ mọ̀ kú ojúmọ́, mọ́mí wa, dádì wa. Ẹ kú àbọ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ jájọ gbádùn ètò Ṣọ́wọ́nyá o. Bàbá wípé mo dé wẹ́rẹ́ bí èjì alẹ́. Màá ní mo dé kùtùkùtù bí èjì ìyálẹ̀ta. Mo dé, ẹ̀jẹ̀ kólókó gboko lọ.
Arákùnrin
Mo dé, ẹ̀jẹ̀ kọ́lọ́nà ó gbọ̀nà lọ. Ẹ̀jẹ̀ táwọn tán wà ní mọ́yà kan máa wá.
Àdúró tí ní lọ́jọ́
Ẹ̀yin ti sí alábẹ́rẹ́, ẹ̀ máa fún wọn lábẹ́rẹ́ lọ.
Kábíyèsí.
Ee, yọ kọjá bìkíáfù lórí ètò lónìí. Lónìí ọjọ́ Thursday, ọjọ́ 25 oṣù kẹfà ọdún 2020. Orí ètò Ṣọ́wọ́nyá náà la wà. Kókókókó ṣe bóun là ń gbóhùn alágogo. Pẹ̀rẹ̀ wúgbẹ̀gẹ̀ là ń gbóhùn alùṣẹ̀kẹ̀rẹ̀. Ẹgbọ́n náà, bí ṣẹ̀kẹ̀rẹ̀ ṣe tóbi tó kò mọ̀ lóhùn agogo lẹ́nu. Àwa náà làwa o, àwa gangan làwa, wọn nífẹ̀ẹ́ lòmíì ṣe wá. Ee adé abalẹ̀. Orin ẹlẹ́dẹ̀ ń gbọ́ yìí. Evangelist Kingsley Ògúndé ló kọ. Evangelist Kingsley Ògúndé. Àwọn original composition lẹ̀ ń gbọ́ yìí. Àwọn tí ò lábúlà. Kọ́mọ èèyàn ó jókòó kó compose orin kẹ́ẹ̀dẹ̀ lè gbọ́ kẹ́ẹ̀ lè jó sí. Òun lẹni mo ti ń da sí alátẹ̀kan. Yéé alábàárò àbá.
Jésù yóò ṣe alábàárò.
Alábàárò lọ́dọ̀.
Alábàárò.
Oya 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 oya, ó tún gbé mi sókè lápá rẹ̀ níbi tí pápá ọkọ̀ kú wà. Ó lé mi láyọ̀ fẹ́ ọmọ náà, ẹni tó ń fẹ́ràn láfẹ́. Gbógun ayé bá ti ń lẹ́lẹ́ nílé ní tàbí ní ìrìn àjò, lówùrọ̀ ní tàbí láṣálẹ̀, òun yóò ṣe àṣà pàtàkì. Ta ni yóò ṣe alábàárò fún mi o? Alábàárò. Lélẹ́lẹ́lẹ́lẹ́lẹ́.
Jésù yóò ṣe alábàárò fún mi. Alábàárò.
Jésù nìkan lálábàárò. Ẹ̀gbọ́n ó kì bẹ́ẹ̀, ó kì bóbó. Ọkọ̀ jẹ́ àbí kíáfù. Ẹ ti gbọ́n bẹ̀yẹn sà. Ẹ̀gbọ́n bẹ̀yẹn mà. Alábàárò látẹnu Kingsley Ògúndé. Ẹ wo, ẹ jẹ́ sọ fún yín ká tó bẹ̀rẹ̀. Lónìí, orin arákùnrin ni máa play throughout lónìí. Evangelist Kingsley Ògúndé. Bá a bá ṣe parí kàrámọ̀ jù ní ìsìn, ọkàn ṣe mí sí pé kí n pílè rẹ lónìí ní ẹgbà.
Jésù lálábàárò mi o. Alábàárò náà dá. Ó màmá, ó màmá. Ó màmá, ó màmá. Alábàárò fún wa náà.
Jó dáadáa, fi gbogbo egun ẹ jó, enjoyment ẹ, alábàárò tèmi èébà.
Alábàárò fún mi o. Alábàárò fún wa náà.
Bẹ́kún bá pẹ́ lélẹ́yìí tó kù tó máa tẹ̀lé. Bẹ́kún bá pẹ́, bẹ́kún bá pẹ́, bẹ́kún bẹ́ kalẹ̀ kan, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Bẹ́ẹ̀ ni Bíbélì wí. Ẹ wò ó, ẹ wò ó, ẹ jẹ́ nǹkan lu agbami ètò. Ẹ tó bá tó àsìkò kan, á ní káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè wọlé. Ṣùgbọ́n lónìí, ẹ jẹ́ sáré gbé àwọn ọ̀rọ̀ kan jáde jáde jáde. Ẹ kájọ gbọ́ èébà.
Dalẹ́kan ayọ̀ ń bọ̀ wá lówùrọ̀. Bẹ́kún bá pẹ́ dalẹ́ kan ayọ̀ ń bọ̀. Bẹ́kún bá pẹ́ dalẹ́ kan ayọ̀ ń bọ̀. Bẹ́kún bá pẹ́ dalẹ́ kan ayọ̀ ń bọ̀ wá lówùrọ̀.
Bẹ́kún bá pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Olúwa ló wí bẹ́ẹ̀, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Joy cometh in the morning.
Jésù Olùgbàlà mi mo rọ̀ mọ́. Jésù Olùgbàlà mi mo rọ̀ mọ́. Mo wo wá mo wẹ̀yìn kò mà sálábàárò. N ò rí.
Àwọn nǹkan tá à ń pè ní coincidence, sábàbí sábàbí ni. Wọ́n á ní Yorùbá ní ẹni à ń wá lọ ọ̀nà là ń kó, ẹni tá à ń wá go ọ̀nà là ń kó. Yes, we're going to talk about coincidence of life. You have to know these following things I'm going to talk about. Ìfẹ́ mi pọ̀ Mercy, àwọn tiwa láti Canada, mo rí yín o. Ìyá wa Heritage, mo mọ̀ rí yín, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Ẹ̀yin ẹ wọlé sórí YouTube, lórí Facebook, kẹ́ ẹ lè pè wọlé. Àrí yín lórí Instagram náà. Yes, kẹlẹ̀. I said today we're going to be talking about coincidence of life. What do you call coincidence of life? Yes, she said, "I'm here." Oh, I know, I can see you. I can see you. Welcome to the show. This is Shawon Yara from Dayo Agboola Radio TV. We are coming in for the first time. Just share it, press the share button, share it, like it, and you can start the watch party. Let everybody keep watching it. Yes, I said today I'm going to talk about coincidence of life. There are some things that when you look at them, they look opposite, but they have the same things in common. Okay, let's start with this. When you talk about adult, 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 then the opposite of adult is youth. Yes, you look at adult, this word has five letters. ADULT, that's adult. Then youth, YOUTH. They have five letters. That's what we call coincidence of life.
Láìpẹ́ ayọ̀ rẹ̀ yóò dé o. Ìbànújẹ́ ẹkún.
Like I have about eight or nine of them
Dandan ni kú
to talk on today.
Tọmọdé tàgbà wọ́n wá bá ò.
The second one is permanent. When you talk about permanent and you check the spellings, in permanent we have nine letters. And somebody will ask me, what's the opposite of permanent? That is temporary. Temporary. That's the opposite of permanent. So if you go through temporary too, you see that's nine letters too. Yes, that's part of coincidence of life. Number two today.
Sọ pé ẹ̀rí kan o.
Èmi gangan lẹni tó sọ pé ẹ̀rí kan o.
Èmi gangan lẹni tó sọ pé ẹ̀rí kan. Ẹ̀rí has coming, ẹ̀rí kan mi, ábà.
Èmi gangan lẹni tó sọ pé ẹ̀rí kan o.
Èmi gangan lẹni tó sọ pé ẹ̀rí kan o.
Èmi gangan ni.
Èmi gangan ni.
Èmi gangan ni.
Èmi gangan ni.
Testimony.
Èmi gangan ni.
Testimony o.
Èmi gangan ni.
Èmi lẹ̀rí kan.
Èmi gangan
Èmi gangan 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 lẹ̀rí kan.
Àwa lẹ̀rí kan.
Èmi lẹ̀rí kan, ẹ bá mi jó.
Èmi gangan lẹni tó
Èmi lẹ̀rí kan, ẹ bá mi yọ̀. Èmi fúnra mi gan ẹ̀rí testimony.
Èmi gangan lẹni.
Yes, today we're talking about the coincidence of life. Ìfẹ́ mi pọ̀ Mercy, ah ah, mo lé mi gangan gangan lẹ̀rí kan. Ẹ̀yin náà ní ẹ̀yin lẹ̀rí kan bẹ́ẹ̀ ń ó ti á jẹ́. Ẹ ti ya service ni ẹ ya service. Orin tẹ́ ń gbọ́ yìí, Kingsley Ògúndé rèé. Èmi gangan lẹ̀rí kan, mẹ́kún bá pẹ́ dalẹ́ kan. Ayọ̀ ń bọ̀ lówùúrọ̀, ábà.
Èmi gangan kí wọ́n bá mi gbé gbà ọpẹ́. Èmi gangan ni. Testimony. Testimony. Testimony.
Àwa gangan lẹ̀rí kan. Dayọ̀ Agboola Radio TV lẹ́wà o. Bàbá ló ń ta digital studio níbẹ̀ láti beam live to the world. Ee, Adéọlá Òbí Yẹ̀sán, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ruth Ọládé Adéjùmọ̀, mo mọ̀ rí yín, ṣáàbí àlẹ́ wà. Ẹ kú àbọ̀ sórí ètò. Lámbá tí bá rí, I can see you. Táíwò Fẹ́mi, àwọn awo tèmi, mo kí yín o. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́nyá. Mo ní Bàbá ló ń ta digital studio níbẹ̀ láti beam live to the world. Níbẹ̀ lẹ́tí ń gbọ́ wa tó clear tó dàbí ojú ọmọdé. Dinobu Dinobu bàbá nìyẹn, mo mọ̀ rí yín. Ará òkè ọ̀hún ọtọ́dún 2 sáàfíà lẹ́wà èèyà.
Orin awo yín náà mò ń gbèsè yìí o, Kingsley Ògúndé. Mo ní láti bẹ̀rẹ̀ ètò yìí títí dé parí ẹ̀, n ò play orin míì mọ́. Orin Kingsley Ògúndé ni máa play throughout lónìí torí pé ẹ̀mí gbé mi wọlé, ẹ̀mí ní sùúrù náà ń bọ̀ èlí kàbíkàbí.
Kó má dẹ̀dá tèmi, kórí má ta kò mí o.
Adéọlá Òbíyẹ̀sán wọ́n ní Brosdi, ẹ kú ọjọ́ mẹ́ta, congratulations on your daughter's graduation. Ẹ ṣeun, ẹ ṣeun, àdúpẹ́. God bless you, my sister. How's everything? Ẹ pẹ̀lẹ́, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ruth Ọládé Ayéjùmọ̀ wọ́n ní ẹ̀mí yìí náà nìkan, ẹ̀mí ní sùúrù náà ń bọ̀ òye eli kàbíkàbí sùntàrí àkáyà ó wà.
You will be my refuge and my guardian.
Ṣé ń gbádùn orin bó ṣe ń lọ?
My redeemer.
Yes, I'm talking about the coincidence of life. I said there are some things they have opposite. It's like word and opposite. And when you check these words, they have the same letter as their opposite. So we started with the adult. When we say adult, adult has five letters. And youth, being the opposite of it, has five letters. Official Olórí Jésù, I can see you. God bless you. Much love, my sister. I can see you. Emmanuel Enolog. Hey. Emmanuel Enolog, I can see you. God bless you. I told you, I said, when you look at adult, adult has the opposite, which is called youth. And when you check the spelling, it is five letters in adult, and you have five letters in youth too. So let's go to the second one. That's permanent. Permanent. It means something that is permanent, and the opposite of it is temporary. Something that is temporary. And when you check the spelling of permanent, it is nine letters. And you check the spelling of temporary, it is nine letters. So that's part of coincidence of life. Then let's talk about good. The opposite of good is what? Evil. Good has four letters, and good and evil has four letters. So be good, don't be evil. You looking at me? Be good, don't be evil. You there, be good, don't be evil. And you, be good and don't be evil. That's part of what I'm going to bring today. We are taking it different way. Olórí Jésù, mention my new record name, no Momore, drop it soon. Please help me and mention. Okay o. Olórí Jésù, ó máa drop àwo kan, wọ́n porúkọ ẹ̀ ní Momore. Momore, I'm grateful. Yes kẹ́. Ó máa drop ẹ̀ soon. Ó ń bọ̀ ní ọ̀dọ̀ wa, ẹ má worry, ẹ má worry. A máa dá síta. Tinubu Tinubu, mo rí yín o. Ẹ pẹ̀lẹ́, ń bọ̀ ẹ wá sá sí ọ̀gá àdòwú. Ọ̀gá o, ọ̀gá, ẹ̀kú gbáládùn, ẹ̀kú COVID-19 yìí. Ọlọ́run ọmọ ìṣọ́ rẹ̀ ṣọ́ wa.
Ẹ̀mí mímọ́ olùtọ́jú mi. Má jẹ́ n rógun àkówábá, má jẹ́ n rógun àdáwábá. Ọ̀rọ̀ tá ò mọwọ́ tá ò mẹsẹ̀, kó má dẹ̀dá tèmi. Kórí má ta.
Olúwa má jẹ́ n rógun àkóbá. Olúwa, ọ̀rọ̀ tí mọ́wọ́ tí mẹsẹ̀ má jẹ́ ó jẹ́ tèmi. Èébà. Evangelist Kingsley Ògúndé rèé. Wọ́n ṣe drop ẹ̀ ní Nàìjíríà. Àwo méjì ní 16 tracks ló wà nú ẹ̀. Mo ní máa play mẹ́sàn-án ẹ̀ lónìí. Ẹ believe me, believe me, believe you. Lónìí, àjọ wà lẹ́nu ẹ̀ ni. Mo gba àwọn àwo yìí lọ́wọ́ bàbá yìí. Mo ní bóyá jẹ́ lówó yìí máa jẹ́. I'm going to play nine out of it today, today, today. Àwọn ilé àwọn Yorùbá tó wà níbẹ̀ ni máa play lónìí. Tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, n ó tún wá kó tàwọn oní English ń wá kó wá. Ah, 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 ah. Mo ní Olórí Jésù, àwọn Twins Angel, wọ́n gbé àwo tuntun jáde o. Àwo tí wọ́n ń pè ní Momore, àwọn Twins Angel, àwọn náà produce ẹ̀. Ọmọtọ́lá Olówó Ṣàgbà, mo rí yín o, ẹ kú àbọ̀, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé orí ètò Ṣọ́wọ́yá náà lẹ́wà. I said today we talking about coincidence of life. As we have adults, we have youth. That's the opposite of it. And they have the same letters, the same five letters. We have permanent, we have temporary. They have the same nine letters. We have good and we have evil. They have the same four letters. What else can you remember? Remember white and black. White and black. Black has five letters. White has five letters. Yes, this one I'm putting now is called I Wanna Be the One. I Wanna Be the One by Kingsley Ogunde. Let's listen to it as we go on. Dum, dum, dum.
I wanna be the one.
I wanna be the one. I wanna be the one.
I wanna be the one.
I wanna be the one.
I wanna be the one.
Yeah. You listen to that song? Cool music.
So call me.
Original composition, produced, Composed by Kingsley, Evangelist Kingsley Ogunde.
Choose me. Anoint me.
Oba.
And send me. I wanna be the one. Wherever you want me go, Lord, I will go.
I will go. Check. Yes.
Whatever you want me to, oh Lord, I will do.
When you check black, black has five letters.
Whatever you want me
When you check the opposite of black, which is white, white has how many letters too? Five letters. Let's look at church.
Choose me.
When you say church, you talk about mosque.
Anoint me.
Church has six letters.
And send me. I wanna be the
And mosque has six letters. What about when we talk about Bible? Bible has five letters,
I wanna be the one.
while Quran has five letters. Those are the coincidences of life.
Wanna be the one.
Adétọ̀nà Adébáyọ̀, I can see you, bó o ní. Ẹ kú àbọ̀ sórí ètò ńlọ mi ló wọlé òun, I can see you. Ṣáàfíà lẹ́wà, ìyàwó ńkọ́ àtàwọn ọmọ? God bless you. Yes, I told you yesterday we talking about coincidence of life.
I wanna be the one.
We have black, five letters, white, five letters, good, four letters, evil, four letters, church, six letters, mosque, six letters.
I wanna be the I wanna be the one. So call me.
Aláṣẹlà Olúwatósìn Kamaldeen Switzerland, I can see you, God bless you. We have Bible, five letters, Quran, five letters. Life itself, when you say life, somebody is alive, it's life. Life has four letters, while dead, dead has four letters too. Hey, I wanna be the one.
Anoint me and send me. I wanna be the one. You call Moses,
Orin Kingsley Ògúndé náà lẹ́ ń gbọ́ yìí jàre lórí ètò wa, ètò yìí Ṣọ́wọ́nyá.
you call Samuel, You call Elijah to be your prophet,
Eh, original composition.
To be the king. Lord, I'm ready. Use me. Call me. I wanna be the one.
When you talk about eight,
You want me to, oh Lord, I will do.
Eight as HATE, that's four letters. Then what's the opposite of eight? That's love Or light.
I will say.
They all have four letters. Coincidence of life.
You want me go, go.
When you talk about enemies, enemies have seven letters.
As long as you call me.
So also friends have seven letters. Wonderful. Are we talking about lying? When somebody is lying, lying.
And send me.
Then the opposite of this is the truth. Lying has five letters. Truth has five letters.
Call me. I wanna be the one.
What of art?
Be the one.
Tinú Oyè Daniel, I can see you, God bless you. Ẹ kú àbọ̀ sórí ètò. Tinú Oyè Daniel, I can see you.
I wanna be.
Heart, HURT.
I wanna be. I wanna be the one.
Heart has four letters, while ill has four letters.
Send me to the
You say hurting, hurting has seven letters, healing has seven letters.
Your people.
Okay, let's talk about negative.
Wanna be the one to go for you.
Negative has eight letters, while positive has eight letters too.
Go for you.
So funny. Coincidence of life.
I wanna be the one. Send me, Lord. Be the one. I wanna go. I wanna be from America to Africa. Yes. London to Asia. Be the one. Asian to Caribbean. Russia to Germany.
I wanna be the one.
To your people, Lord.
Bàbá wa Alfred Abiodun Aremo, I can see you. AAA. The evangelist, the pastor to be, I can see you. AAA, welcome to the show. This is Sawanya all the way from Dayo Agboola Radio TV. We beaming live from Baltimore City, here in Maryland, in America. All right. Today we're talking about coincidence of life. We have words and the opposite, and they have the same letter in the word. We're talking about love, love and hate. We're talking about lying and truth. We're talking about negative and positive. Now let's talk about failure. When failure has seven letters, the opposite of failure is success. Success has seven letters too. Okay, when you put something below, what's the opposite of it? Above. They both have five letters each. Below has five letters. Above has five letters. All right. This one is I'm in Love by our evangelist Kingsley Ogunde David. Let's go. I'm in love. I'm in love with Jesus, Savior. Yes, we're talking about the coincidence of life. When we have some words and they have the opposite, and when you check these words and the opposite, they have the same letter in the words. Like we have love and hate. We have positive and negative. We have rich and poor. Rich has four letters. Poor has four letters. Right has four letters. Wrong has five letters. I mean, right has five letters. So does wrong. Wrong has five letters. Anger, when you're talking about anger, anger has five letters. Happy, happy has five letters. Are we going to talk about cry? When you say cry, the opposite of it is to be joyful. Joy. Joy has three letters, cry has three letters. What of fail? Fail has four letters, and the opposite of fail is pass. Yeah, I remember when you take your car for inspection, said that it fails or it pass. So fail is four letters, pass is four letters. Bàbá wa Àrẹ̀mọ Alfred Abiodun, wọ́n ní ẹ kú iṣẹ́ o. God bless you, sir. I can see you. God bless you. What about knowledge? Knowledge has nine letters. Ignorance has nine letters. That is the coincidence of life. Oh,
Jehovah Shalom, Prince of Peace, Jehovah Rohi, my shepherd, I'm in love with you. I'm in love, I'm in love, I'm in love, I'm in love. I'm in love with you. I'm in love with you. I'm in love, I'm in love, I'm in love. I'm in love, I'm in love, I'm in love, I'm in love.
This song you listening to, sang, composed by Evangelist Kingsley Ogunde. Original composition. You want this track? Get in touch with me. Go on YouTube, you find this track there. This one is I'm in Love. I can see you. Wesleyan Christian Arena. I can see you. God bless you. Welcome to the show.
Oh yes, I'm in love. Oh yes, I'm in love with my creator. Creator of the universe. I'm in love with you.
Àlórí tẹ́ ń gbọ́ yìí.
Son of David.
Evangelist Kingsley Ogunde ni wọ́n gbé jáde. Mọ́mí tí a ìyá Ṣìkẹ́, mo rí yín o, màmá Fúnkẹ́ Akínmúṣeré, mo rí yín. Ẹ kú àbọ̀ sórí ètò.
I'm in love with you, Jesus.
Mo ní tí ń kúrò lórí ètò lónìí. Orin Kingsley Ògúndé ní mo play throughout. Yẹ́sìkẹ́, òun lọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ báyìí. Àsìkò ara fẹ́ra kú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀gbà kan o.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ọgbà kan akó aráfẹ́ra rẹ̀ kù. Ọmọtọ́lá ló yàgbà mórí yín o, ẹ ṣe ẹ̀kú àbọ̀. Ìròyìn tá a gbọ́ lónìí, bóyá ọ̀rọ̀ ni bóyá òótọ́ ni, wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lánàá, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gbà kan, Sẹ́nétọ̀ Ajímọ̀bí, wọ́n ló ti filẹ̀ ṣaṣọ bóra o. Wọ́n wá gbé, wọ́n ní COVID-19 ló pa bàbá yìí. Kọ́lọ́run ọba ó gba Nàìjíríà lọ́wọ́ COVID-19, kọ́lọ́run ó sì gba àwọn olóṣèlú wa náà, kọ́lọ́run ó yán lè gbìyànjú kan ọsibítù tó nígbà mú kan ṣe sórílẹ̀-èdè Nàìjíríà. Aláṣẹlẹ̀ Olúwatósìn Kamaldeen, I can see you. God bless you, re gold. Ọmọtọ́lá olówó ṣàgbà, wọ́n ṣà ń láìkí ẹ̀ ní wọ́n ń búlù, wọ́n ń ṣàlù ẹ̀ ṣe ìkànnì ẹ̀ máa ṣe náà nu. Olúwa ṣe wọn lánìyàn, mo rí yín o, wọ́n ní ẹ̀kú ilé. I can see you. God bless you.
I'm in love with you. El Shaddai, I'm in love with you. Alpha and Omega, the lover of my soul. I'm in love with you. I'm in love, I'm in love with you. I'm in love. Tribe of Judah, I'm in love with you. Yes, I'm in love.
Òṣèré gbajúgbajà ni tí gbogbo wa mọ̀ sí Òbésèré ọmọ Rápálá, òun ló di grandfather níjẹta o. Òbésèré ọmọ Rápálá ó di grandfather lánàá òde yìí. Ọmọ rẹ̀ obìnrin bímọ ayin, ó di grandfather náà nu. Aláṣẹlẹ̀ Olúwatósìn Kamaldeen, mórí yín. Olúwa tó Olúwa ṣe wọn lánìyàn, wọn ní ẹkú iwájú o, ẹkú àbọ̀. Mo ní Òbésèré aláṣàkáṣà pàpà tọ̀ síbẹ̀, ó di grandfather lánàá nítorí pé ọmọ rẹ̀ ọmọbìnrin ó bímọ ní ìlú UK. Hey!
Gbọ́ ọ, alágbàwí wá gbọ́.
Támọ tájú òun eléyìí, ẹ mọ rò pé alágbàwí ni. Ìlérí ayọ̀ náà pé ìlérí ayọ̀. Ee, olórí Olúbùnmi Odi, mo rí yín o, ẹ kú àbọ̀. Ṣáàfíà lẹ́wà, ẹ kú àbọ̀ sórí ètò wa Ṣọwọ́ Yá lélẹ́yìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ Ọlọ́run ọba kì í bínú. Bẹ́ẹ̀ bá ti gbé eléyìí, ẹ kàn sí mi. Kingsley Ogundere Abasababa, ohun gbogbo ọ̀dára bí Nàìjíríà bá lè gbàdúrà. Eli kàbíkàbí inú torí àkàyà.
Bí Nàìjíríà bá lè gbàdúrà gbọ́, ohun gbogbo yóò dẹ̀ra fún wa.
Bí Nàìjíríà bá lè gbàdúrà gbọ́, ohun gbogbo yóò dẹ̀ra fún wa.
Bí Nàìjíríà bá lè gbàdúrà. Olórí Olúbùnmi Odì, mórí yín o, wọ́n lè kú iṣẹ́ o. I can see you, God bless you. Àní Òbésèré bàbá tọ́ síbẹ̀, ó di grandfather lánàá òde òní. Ọ̀pọ̀lọpọ̀ wa ní òmórúkọ Òbésèré. Orúkọ ẹ̀ gangan máa jẹ́ Abbas Àkàndé Òbésèré. Abbas Àkàndé Òbésèré, olóyè máa ń pè ní Sido Papa, Abbas Sido Papa, tẹ́ ẹ túmọ̀ lọ́mọ lápálá tí ń kọ fújì. Ọjọ́ ìbí rẹ̀ January 20, 1965 náà bí o. January 20, 1965 ni wọ́n bí Òbésèré. Òbésèré tá a mọ̀ sí olórin, lára àwọn orin tó kọ, ẹ gbọ́ slow slow, Mr Teacher, Egungun Be Careful, His Excellency, Live in Europe, Live in America, Ìlú Lẹ́pọ̀ Tèmi, bóyá lọ lóríṣiríṣi àǹtí rẹ̀ náà nù. Òbésèré fúnra rẹ̀ ó ti wá di grandfather nù lánàá òde yìí.
Ẹ̀yin wọ́n ń sọ̀tẹ̀ fún wa, wọ́n ní Òbésèré ó lọ sí St Paul Primary School lẹ́bùté Mẹ́ta nílùú Èkó. Wọ́n ní kò kú òun bẹ́ẹ̀, ó lọ sí Jubril Martins ìlú náà wà lẹ́bùté Mẹ́ta nílùú Èkó ní secondary rẹ̀. Wọ́n wá ní Òbésèré ṣe dáadáa nínú músíkì rẹ̀ gan-an tó yẹ pé ó bẹ̀rẹ̀ sí ní gbẹ̀bùn lóríṣiríṣi lóríṣiríṣi. Wọ́n lọ gba Best Fuji Musician of the Year 2016. Wọ́n ní Òbésèré lọ́wọ́lọ́wọ́ yìí o, ó ti wá di grandfather, ó ti di grandpa. Káyín tọ́ sí pẹ̀pá grandpa grandpa. Geraldine mẹ́fẹ̀, ẹ má jẹ́ yìí ní ọyọ o. Geraldine Empire, I can see you, God bless you. Àní ọmọ Òbésèré tó ń pè ní Susan Àkàndé, ó bí ọmọkùnrin làǹtìlanti lánàá, ọjọ́ 24 oṣù kẹfà ọdún 2020 ní United Kingdom. Àbá Òbésèré yọ̀, àbá bàbá tọ́ síbẹ̀ yọ̀, àbá ọmọ Rápálá yọ̀. Ẹ̀yin orin eléta ń gbọ́ yìí o, Evangelist Kingsley Ògúndé ni. Wọ́n ní kólúwa tún Nàìjíríà ṣe. Bí Nàìjíríà bá lè gbàdúrà, ohun gbogbo yóò jẹra fún wa. Àbá.
Àtòyìn rí o, Olúwa tún Nàìjíríà ṣe. Ọ̀rọ̀ ajé orílẹ̀-èdè yìí kò yé mi mọ́ o. Ohun ọ̀gbìn gbogbo ló ti gbẹ tán sóko, òjò rọmọ Jésù.
Ẹ wo, ẹ jẹ́ sí ojú òpó wálẹ̀ kéèyàn mẹ́ta pè wọlé kán gbẹ̀bùn. Èèyàn mẹ́ta kán pè wọlé kán gbẹ̀bùn.
Àwọn tó ń ṣiṣẹ́ kan ò rówó náà.
Ojú òpó wa ti wà ní sílẹ̀ báyìí.
Olúwa tún Nàìjíríà ṣe.
Ẹ pè wọlé kẹ́gbẹ̀bùn.
Kí ló kúkú ṣe?
A ní ìṣẹ́jú mélòó sí lórí ètò.
Ọ̀la omíyalẹ̀ o, ọ̀túnla.
Àfẹ́ máa yé ṣókíṣókí bí aṣọ bàbá aṣọ náà.
Nàìjíríà yìí nìkan ṣoṣo. Olúwa tún Nàìjíríà ṣe. Ìwà bí olè bí alọ́ni lọ́wọ́ bá òsì tán ní gbòòrò. Àwọn kan bẹ bọ́rọ́ lọ́jà tó kiri ọjà rẹ̀ jẹ́jẹ́. Wọ́n bẹ̀rù lórí wọn wá níjọba ló rán wọn níṣẹ́. Irọ́ ni wọ́n pàtàrà wọn ni wọ́n ń bá kiri o. Olúwa tún Nàìjíríà ṣe.
Ẹ rí i pé orin yìí ó bá ìgbà mu, orin bóde mu. Irú àwọn orin náà ń pè ní evergreen. Ojúmọ́ ọjọ́ kọ̀ọ̀kan tuntun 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 ní ọmọ jẹ́. Ohun tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà náà nu. Kọ́lọ̀ ọba ó gbà wá. Wọ́n á gbẹja lórí ẹni ẹlẹ́ni, wọ́n á gbóúnjẹ lórí ẹni ẹlẹ́ni, wọ́n á gbomi lórí ẹni ẹlẹ́ni. Ṣé ìjọba lọ́rùn yín? Kọ́lọ̀ ọba ó dáríjì wá ébà.
Olúwa tún Nàìjíríà ṣe. Má farapamọ́ jẹ́ wá níyà o. Bó bá jẹ́jẹ́ kó dáríjì ni. Kébí má pa wá mọ́, kí a má jẹ wá mọ́, rántí aláìní sí rere. Bí Nàìjíríà bá lè gbàdúrà fẹ́, ohun gbogbo
A ní ojú òpó tí wà ń ṣí sílẹ̀ o. Ẹ pè wọlé ká béèrè béèrè lọ́wọ́ yín kẹ́ ẹ jẹ̀bùn àábà.
Àìrówó ná àìrọ̀ òjò kò ní sí mọ́.
Nọ́mbà tẹ́ ẹ máa pè sí ló wà lójú ìwòran yín o. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ wà lórí Instagram, 443 410 2427, 443 410 2427 ní ẹ pè wọlé kẹ́ ẹ jẹ̀bùn.
Sáwọn yóò dẹ̀ra, àsìkò dẹ̀ra fẹ́rẹ̀ dé. Ó yóò dẹ̀ra, sáwọn yóò dẹ̀ra, àsìkò dẹ̀ra fẹ́rẹ̀ dé. Àwa gbójú wa sókè sí ọ. Jẹ́ kí dẹ̀ra.
Kingsley Ògúndé lẹ́ ń gbọ́ yìí. Olórin Kingsley Ògúndé la máa lò throughout tá a máa parí program lónìí. Ẹ jẹ́ àtúnṣe ọ̀nà iye sí Way of Life, ọ̀nà iye látọwọ́ Kingsley Ògúndé.
Jẹ́ ń jábọ́. Ọkọ̀ ìgbàlà kẹ́hìnrẹ́ o.
Ọ̀nà iye bàbá má jẹ́ ń jábọ́ ébà.
Ọ̀nà yèyé tààrà.
Ọ̀nà yìí.
Máma jẹ́ ń jábọ́. Ọkọ̀ ìgbàlà kẹ́hìnrẹ́ o. Orí máma jẹ́ ń sọnù.
Ọ̀pọ̀lọpọ̀.
John Michael Faloye, I can see you. God bless you.
Ṣùgbọ́n díẹ̀ la ó rí o.
Thank you for joining us.
Nínú díẹ̀ náà o.
Ẹ ṣeun, àdúpẹ́.
Kàmí mọ́ wọn Èdùmàrè, kílẹ̀ ní mo sọ.
Ọ̀nà yèyé tààrà.
Ọ̀nà tó rọ́rọ̀ ni.
Máma jẹ́ ń jábọ́.
Ṣe jábọ̀.
Ọkọ̀ ìgbàlà kẹ́hìnrẹ́ o. Orí máma jẹ́ ń sọnù.
Mo ní ṣé wọ́n fẹ́ polówó ọjà ní?
Ọmọ Ọlọ́run, fetí sí mi dáadáa.
Àbọ̀ fẹ́ gba airtime?
Gbogbo tó ń dọ́kọ́ ní wúrà o.
Àbọ̀ oní program tó fẹ́ máa ṣe lórí ètò? Kàn sí wa ní Babalóta Digital Studio.
Mo wí tèmi, mo mẹ́nu.
Kàn sí wa ní Dayọ̀ Agboola Radio TV. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀. Àbí yẹ́ ìfẹ́ ṣe onígbọ̀wọ́ ètò ni? Ẹ̀yin ẹ kàn sí wa. Ẹ kàn sí wa, ẹ kàn sí wa. We are here for you. Nọ́mbà tẹ́ pèsè náà nìyẹn lójú wòran yín. Ẹ lè pé, ẹ lè text ẹ, ẹ lè send WhatsApp sórí ẹ.
Ìwọ tó ń sùn Ìka tó kù sílẹ̀.
Ẹ pè wá, ẹ jẹ́ wo kí la lè ṣe pọ̀. Ẹ wo
Àṣesílẹ̀ ńlá bọ̀.
Oníyẹn ṣe, ọlọ́bẹ̀ ṣe.
Gbogbo wa la ó lọ jí.
Ẹ tó wá jẹun tí ọ̀sán wọn kọ́ òun náà ṣe. Ẹ wò ó, ẹ já mọ́ round ẹ̀ up torí pé ètò méjì ló sì ń bọ̀ lónìí. Àyọkà ń bọ̀ pẹ̀lú Ọládé ọ̀rọ̀ pọ̀. Ẹkúnyànjú ń bọ̀ pẹ̀lú Ìbíyẹmí Òròtúndé Òròwọlé AIJ. Ẹ a sì ní slot o, ìwọ tó wáyé pé ó fẹ́ gba slot. Bẹ́ẹ̀ jẹ́ máa sọ pé kọ́lọ́run ọba wà pẹ̀lú wa.
Jésù o.
Ojú dájú wò mí yàn púpọ̀ o, e e e e e etí rẹ̀ màá fi gbọ́ mi ò ní
Rántí mi ní paradíṣẹ́ o.
Ẹ wo àwọn alámọ̀ wá o, ẹ̀yin lá máa bá.
Máma gbé sáyé. Ẹ̀ṣẹ̀ yìí o.
Ire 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 ayọ̀ kó máa jẹ́ tèmi, kó máa jẹ́ tiyín. Lórúkọ Jésù, àmín.
Ọkọ̀ ìgbàlà kẹ́hìnrẹ́ o. Orí máma jẹ́ ń sọnù.
Orí máma jẹ́ sọnù o.
Orí máma jẹ́ ń sọnù.
Orí máma jẹ́ sọnù o.
Orí máma jẹ́ ń sọnù.
Má jẹ́ sọnù sínú ayé ẹ̀ṣẹ̀ yìí.
Orí máma jẹ́ ń sọnù.
Ìpè bá dún, bàbá máa mú mi lọ o.
Orí máma jẹ́ ń sọnù.
Kí má ṣe bá wọn gbé sínú ayé ẹ̀ṣẹ̀ yìí.
Orí máma
Ọmọ Ọlọ́run máa pọ́ mi dáadáa. Ayé léwu, má ṣe báyé lọ.
Máma jẹ́ ń sọnù.
Omi ayé ń ṣàn, ìyẹn báyé lọ.